Mi, mo kí yín o. Orúkọ mi ní Tójúbọ̀kun. Mo jẹ́ olórin tí ó ń kọ orin nípa àṣà àti ìṣe ilẹ̀ wa ní Yorùbá mi. Ṣùgbọ́n ọ̀rọ̀ orin kọ́ la wá sọ lẹ́nu. Mo jẹ́ èèyàn tó jẹ́ wípé for ìgbà tó ti pẹ́, fún ọjọ́ tó ti pẹ́, ó máa ń wù mí kí n share àwọn information kan tí mo bá come across. But unfortunately, nǹkan tó máa ń dá mi dúró most of the time ni pé mo máa wò pé I'm not a professional and ayé tá a wà nísìnyí, everybody is expected to be professional before they can share certain information. But at the same time, mo dẹ̀ tún wò pé professional ló professional. Like, ta ló gbé professional wá látọ̀run, so to speak. So anyway, to cut the long story short, I'm putting it out there pé mi ò kì í ṣe professional in anything tí ẹ bá gbọ́ lẹ́nu mi. I'm not coming from a professional point of view. For instance, nísìnyí, there's a lot of information tí mo máa ń come across tó máa ń jọ bí ọ̀rọ̀ ìlera. Nínú society tá a wà nísìnyí, only if you're a doctor you're allowed to talk about it. So mo fi disclaimer yìí síwájú: mi ò lọ sí school for doctor. I'm not a doctor. I'm not a certified anything. Even the holistic healing tí mo wà into gan, I didn't go to go study it or anything. But should I now say pé because mi ò kí ń ṣe professional, kí n mọ àwọn information kan tí mo mọ̀ pé ó lè change lives àwọn èèyàn, but keep it to myself and be like, because I'm not a professional, kí n jẹ́ kó jẹrà mọ́ mi nínú? The least I can do is láti bring it to people's awareness, then àwọn èèyàn wá lè lọ máa ṣe research on their own pé, ah, nǹkan tí mo gbọ́ sí lágbájá yìí sọ, jẹ́ lọ ṣe research. Not that pé kẹ́ gba ọ̀rọ̀ mi fún ọ̀rọ̀ tí mo bá sọ fún yín, kì í ṣe pé kẹ́ gbà á, kẹ́ sọ pé, ah, because Tójúbọ̀kun sọ. No, ọ̀rọ̀ tẹ́ bá gbọ́ lẹ́nu mi yìí, ẹ mú sí iṣẹ́ ọwọ́ òsì, ẹ máa mú sí, kẹ́ wá lọ ṣe research yín ní wherever tẹ́ bá ti ní láti ṣe research. Kẹ́ wá, even tẹ́ bá lè ṣe research yẹn gan sometimes lórí ara yín, but just to be safe, ẹ lọ ṣe research ibi tẹ́ bá ní láti lọ ṣe research, right? Pé ẹ dẹ̀ ti ṣe ìwádìí yẹn fúnra ara yín, ẹ dẹ̀ ti rí pé, ah, nǹkan tẹ́ni yìí sọ òótọ́ ni, àbí nǹkan tẹ́ni yìí sọ lámbà ni. So nǹkan tẹ́ bá gbọ́ lẹ́nu mi, please, I'm not giving you medical advice because I'm not a doctor. Mo ti sọ though, mo fi pé bóyá láyé kan tí mo ti wá sẹ́yìn, bóyá mo ti ṣe doctor rí, I don't know, not in this lifetime. So mo kàn fẹ́ share àwọn information tí mo bá get pẹ̀lú yín, kí n share pẹ̀lú yín, kí ẹ dẹ̀ lọ ṣe ìwádìí on your own pé okay, ṣé kí ni ìṣe máa benefit, because àìbá mọ̀ the people out there tó máa need, especially ní side ọ̀dọ̀ wa, because a kì í ṣe research lọ́dọ̀ wa. A máa ń dúró de information. Yeah, a máa ń dúró de Western medicine, which ní opinion tèmi, mo feel pé Western medicine ò pé wa at all, because symptoms làwọn máa ń sábà wò, because wọ́n ní láti máa manage nǹkan tó ń ṣe yín so that, I mean, tára èèyàn bá ti yá, báwo la ṣe máa rí customer? So wọ́n máa ń make sure pé tó bá máa fún yín lóògùn, nǹkan tí ó kàn máa bá yín máa fi maintain nǹkan tó ń ṣe yín. Alright, yeah, it might temporarily make you feel better, but ẹ máa realize pé you're stuck on kẹ́ máa lo oògùn for the rest of your life when tá a dẹ̀ lè heal ara wa, because bí Elédùà bó ṣe dá wa, ó dá wa pé ó dá wa tán. Nǹkan tá a lè fi wora wa sàn lágọ̀ọ́ ara wa, ó wà lára wa. Nǹkan tá a lè fi wora wa sàn pẹ̀lú ewé àtegbò, ó pọ̀. So ká máa wò kó dìgbà tí ní òyìnbó kan níbì kan bá ṣe chalk kan fún wa níbì kan kí ara wa tó lè yá. So anyway, èmi kàn sọ tètè mi ni. Ẹni tó bá fẹ́ gbọ́ ó lè gbọ́, ẹni tí ò bá dẹ̀ fẹ́ gbọ́ náà, it's totally okay. But mo kàn feel pé kò ní dá kí n mọ gbogbo information yìí, kí n kàn dẹ̀ keep ẹ̀ sí ara mi, kí n má share. And moreover, ó wù mí kí n máa, mo fẹ́ ní value tí mò ń fún àwọn èèyàn mi outside of the music. Yes, mò ń kọ orin tó, but aside from that, what else do I have to offer? Though mi kì í ṣe professional in any of the field tí mo bá lè mẹ́nu bà, even orin tí mo ń kọ, I just started singing like 2 years ago, so it's not like I'm a professional, but mi ò feel pé because a lot of professionals gan wọn mọ some of these things, some of this information kan tí àwọn èèyàn tí wọn kì í ṣe professional tí wọ́n mọ̀, because ó ní nǹkan tí wọ́n ti kọ́, ó ní syllabus tó ti kọ́ wọn, and mélòó ní syllabus fẹ́ cover? We cannot cover the entire system of the body. We cannot cover the entire system of the body because the body is so unique, it's so wonderfully made tó jẹ́ pé kò sẹ́ni tó lè yé tán. So mo kàn fẹ́ fi tó wa létí pé mo máa share àwọn videos kọ̀ọ̀kan tí mo lérò pé ó máa wà useful, ó máa wúlò fún àwọn èèyàn wa, especially so tẹ bá ní àwọn ìyá ní abúlé tó jẹ́ pé wọ́n lè máa kó dìgbà táwọn bá lọ sí doctor, kò dìgbà tó bá lọ sí doctor, just oúnjẹ tó ń jẹ, ewé tó ń lò, or even ọwọ́ wa gan lè ṣe a lot fún wa. Gbogbo nǹkan tá a need lára wa, ó ti pé síbẹ̀. Ṣó yé yín bẹ́yẹn? So anyway, kí fídíò yìí má gùn jù, màá tún máa rí yín láìpẹ́.
Ẹ kú ojú lọ́nà. Ẹ dẹ̀ ṣe tẹ́ bá mi wo fọ́nrán.